Hello everyone, welcome to Toyeen Talks. Welcome back to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. If you're new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit on the notification bell so you will be notified for more upcoming videos.
Wọn ò fẹ́ kó máa rí mi mọ́ ni o. Mo ti sọ fún yín pé kẹ́ máa wá sórí TikTok àbí kẹ́ máa bọ̀ lórí YouTube. Ibẹ̀ fìyàn lọ́kàn balẹ̀ o. Lórí Facebook yẹn, àwọn rìn wọn ìkà ló kún bẹ́ẹ̀. Ẹ má worry. Ṣé ẹ rí bíbá ẹ̀? Kí ni tí mò ń lo bíbá ẹ̀ gan kò lè jẹ́ kí n mọ nǹkan tí mo lè sọ sí yẹn ẹgẹ́ ń dé Nàìjíríà. Ah! Ẹ̀yin àṣà kí nìkan fún yín. Ṣé ẹ rí ibi tèmi wà yìí? Ibi tá a wà yìí. If you no get it, you no get it. Alpha, báwo ni gbogbo ẹ̀ ṣe ń lọ? Torí mo kàn tí ẹ rí táwọn. You got my FB alert now. Ẹ Legacy Africa Market abẹ́ rí, wọ́n ti tún gbé lọ. Àríkókò ṣe náà ń ṣe náà ń ṣe wọ́n báyìí, bọ́yìn ṣe wọ́n báyìí, bọ́yìn ṣe ra wọn báyìí lórí Facebook yẹn ni. Lórí Blue App yẹn, mímọ nǹkan tó dé. Wọ́n kàn ṣe ra wọn báyìí, kí ló kà wá? Kí ló kàn mí kan person matter? Kí ló kàn mí gẹ̀yìn? Ẹ wò, ayé tá a wà nísìn, iṣẹ́ ti yàtọ̀, àsìkò ti tó tí a fẹ́ máa wait them. Máa gbọ́. Kò sẹ́ni tó lè ṣakọ sí wa kó má jìyà. Kò sẹ́ni tó lè ṣakọ sí wa kó má jìyà. Gẹ́gẹ́rẹ́ gẹ́rẹ́ gẹ́gẹ́rẹ́ gẹ́rẹ́ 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 gẹ́rẹ́. Amúkáyọ̀ àwọn kan ní ìyá àwọn ń jó bí oníkọ́lé ẹgbẹ́ mi tiẹ̀ ṣe wà ní ìsìn. Bí mo tiẹ̀ ṣe wà ní ìsìn. Ah, Ọlọ́run, China yìí, Ọlọ́run má bàa ẹ mọ̀ pé mi máa ń sọ kinní kan fún yín pé àní tí bá ti wà China, gbọ́ ọkàn mi á dẹ̀ wà balẹ̀. Lánàá ní tó wọlé ilẹ̀ ṣú, mo lọ káàkiri lọ kirikiri àti ọ̀pẹ náà ilẹ̀ ṣú. Èní náà gan, lẹ́ni Sunday, lẹ́ni Sunday, ẹ má jẹ́ ń tàn yín. Ká má parọ́, ká má jalè, lẹ́ni Sunday. Tó bá yẹ jà Nàìjíríà ni mo wà ní bí mo ṣe máa nà sẹ̀rẹ̀. Nǹkan tí mo kàn rí pé mi ò ṣe léni ní pé mi dẹ́ ní customer lóhùn. Gbogbo ọ̀tán bẹ̀rẹ̀, "Madam, how much is this?" Hello, how much? Mi ìdáhùn ló mi ìta ọjà lẹ́nu. Ṣùgbọ́n kéèyàn jáde kí n lọ ṣe mójú síbí, mójú sọ́hùn, mójú síbí, mójú sọ́hùn, mójú síbí. Owó yẹn, nǹkan tí mo lọ ṣe léde nìyẹn. Mo mójú síbí, mo mójú sọ́hùn, mo mójú síbí, mo mójú síbí, mo mójú sọ́hùn, mo lọ ìrora àwọn nǹkan pẹ́pẹ́pẹ́ kan. Ṣé kò yẹ? Èmi lè give out, mi ò gbọ́dọ̀ ṣe, mi ò gbọ́dọ̀ ṣe business kí n sọ pé mò ń ṣe. Ṣé kò yẹ yín? So mo ṣáà lọ tún ṣe àwọn nǹkan kan wẹ́rẹ́wẹ́rẹ́. Ẹ wò ibi báyìí, kò easy o, kò rọrùn. Ọlọ́run kò fi nǹkan rọ̀ wá lọ́rùn. Ẹ̀yin tí mo promise pé mo fẹ́ fún lówó, wọ́n ti jẹ́ kí tọ́ kó sápá mi lórí. Ẹ̀yin tẹ́ ẹ máa ń ṣe à, kò sí tó máa ṣe mọ́mísì, kò sí tó máa ṣàbúrò yín, kò sí tó máa ṣe grandma, kò sí tó máa ṣe grandma, kò sí tó máa ṣàbúrò yín, kò sí tó máa ṣe mọ́mísì, kò sí tó máa ṣe àbúrò yín tó wà níbí. Kan kò lè ṣe mí. Ibi ìmú wà lálàáfíà. Yábọ̀dá Àdìsá nothing. So ẹ̀yin èèyàn, mo kàn dẹ̀ rí gbogbo ẹ̀ lọ́tùn lósì, mo rí lọ́tùn lósì tó ń sọ. Ṣé ẹ rí? Ẹ mọ̀ pọ̀rọ̀ ọ̀rọ̀ ẹnu tèmi Ó máa ń kọjá ọjọ́ orí mi. Tí n bá lọ sọ sí ọ̀rọ̀ borrow gold or no borrow gold yẹn, ah, nǹkan máa bàjẹ́ o, nǹkan máa bàjẹ́. Ṣùgbọ́n jẹ́ ń gbẹ́nu mi dákẹ́ ní èrè àtìgbẹ̀yẹn. Another case ò tún wà lórí table àtún máa gbọ́. Ìwò tún ní tí mo tún rí tán tó tún trend nù lẹ́yìn gold or no gold yẹn. Wọ́n ti sọ tàṣàkẹ́ tán, èwo ló tún trend? Ẹ̀kọ́ ètò ń trend fún mi ká sáré sọ ń pa ẹ̀. Tá a bá ní rí kankan sọ, àbá rí kankan sọ́nbẹ̀, ẹja gbé sẹ́gbẹ̀, ẹja gbé sẹ́gbẹ̀. Èmi ò ní interest lórí gold yẹn. Ọpẹ́yẹmí, mi ò ní interest. Ọlọ́run, mi ò ní interest. Mi ò fẹ́ sọ kó torí ọ̀rọ̀ ẹnu tèmi ò dáa. Abẹ́ mu, ọ̀rọ̀ ẹnu tèmi ò dáa. Mi ì sáré ganu sí T-square, mi ì sáré ganu sí kó wún mi. Ṣé ó ti yé yín? Mo rí kinní kan lórí social media lẹ́nu láàárọ̀ lọ́dọ̀ wa gan lèmi ti rí láàárọ̀ èmi ti rí. So Blessing, irú àwọn ọ̀rọ̀ olè nǹkan sí mi bíbá, kí ló kàn mí pẹ̀lú ọ̀rọ̀ àwọn ní. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹgẹ́ yà gbé àwọn ọ̀rọ̀ tí àwọn case ò ní túmọ̀ ẹ síbí. Ẹ máa gbé àwọn case ò ní túmọ̀ ẹ síbí. Mo sọ fún yín pé gbogbo nǹkan mi for this time ó fẹ́ yàtọ̀. Tẹ́ ẹ bá dẹ̀ máa mọ bó ṣe fẹ́ yàtọ̀ yẹn, ó máa yàtọ̀, kò ní yàtọ̀. Ẹ máa gbọ́, ẹ máa mọ̀ pé ó máa yàtọ̀ lóòótọ́. Ẹ dẹ̀ máa mọ reason díẹ̀ náà, ó kù díẹ̀ tẹ́ máa fi mọ reason. Ọlọ́tọ̀ ní tòun ọ̀tọ̀. Ìyábọ̀dá Àdìsá lórúkọ tèmi, ọba ní Elizabeth lórúkọ mi. Mo sọ fún yín pé mi ò affiliate mọ́ anybody lórí social media. I'm on my own, mo dá dúró mi ni. So anything tẹ́ bá ti ń rí, especially bá ti ń rí tó yẹ pé àwọn speakers wọ́n ti ń treat case kan, wọ́n ti ń sọ̀rọ̀ kan, kò ń ṣe gbé ọ̀rọ̀ ló wà máa ganu sí lórí social media. Mi ì fẹ́ máa ṣe ganu sí everything, you understand? Mi ì fẹ́ máa ganu sí gbogbo ká máa ganu ganu yẹn. Ẹ mọ̀ pé kéèyàn máa ganu ganu yẹn ó máa mú insult oríṣiríṣi wá. Ẹ má yẹn tàn. Nígbà tí mo dé China, China tí mo wá láti, ó jẹ́ kí akọ mi tún pọ̀ sí. Ẹ get, ẹ believe, ẹ̀yin wọlé ẹ akọ mi ti lé kàn, kò yé yín, kò lè yé yín. Mo bá rí, mo rí program, mo rí kíní ẹ lórí Facebook. Owó ló búkú slippers ẹsẹ̀ mi. Nígbà tí mo wá last month, last year June ni o, bá bèrè òyìnbó, bá bi léèrè pé lónìí, mo lè lò ní slippers, bàbá 120 la. Mo kàn wọ ẹsẹ̀ mi sí, mo dẹ̀ rẹ́rìn. Mo wá gba bí ọ̀dọ̀ ẹ̀ ní láìpẹ́ ìjọ, mo bàbá yẹn náà jẹta, n bá rí olóbùkún ó ti kò sẹ́gbẹ̀ẹ́ kan báyìí, ó ṣẹ̀ ṣe ń gba ní June last year yẹn, ó ti kó jẹ wáyé àmọ́ ṣe la. Ló bá ní 60 kan àwọn oníbo, bá ní four, mẹ́rin ni mo fẹ́ rà, mẹ́rin mo rà 200 lọ́wọ́ ẹ̀, mẹ́rin oríṣiríṣi bàtà yàrá mo rà fáwọn tèmi tí máa fún mi, èmi náà yà mú kan nú ẹ̀. Ṣé ẹ rí Ìlú bíi tá a wà, China, ìlú tó ní torí ọ̀fẹ́ pọ̀ ń bẹ̀. Ọlọ́run, orí ọ̀fẹ́ pọ̀ ń bẹ̀. Tó bá rí èèyàn tó jẹ́ pé ó lè sòtọrọ fún un. Ṣe rí, especially mo rọ́jà kan sìn táwọn èèyàn ń sáré mọ́, ọjà bales, ọjà bales. Èmi nà àwọn ọjà bales bales yẹn. Mo fọlọ́run bẹ̀ yín, èèyàn ọmọ Nàìjíríà, tẹ bá fẹ́ ṣòwò yẹn, ẹ make sure pé ẹ rí èèyàn tó máa bá yín mójútó, tó máa rí báyìí fún yín, because mo máa nídìí láti sòótọ́ ọ̀rọ̀ fún yín. Ṣé mo iṣẹ́ yẹn ti wà tipẹ́, tó jẹ́ pé àwọn countries kan náà ń ṣe. To be sincere, even wọ́n ń ṣe, wọ́n ń gbé lọ sílùú òyìnbó, wọ́n ń gbé lọ sílùú òyìnbó gan, wọ́n máa gbé lọ sí Belgium, America, ó wọ Canada. Bọ̀ kẹ́ tó rí àwọn tí wọ́n ń ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn, àwọn kan ń ṣe tó yẹ pé tí nǹkan ọjà wọn ń ṣe, kò ń ṣe rádaràda, kò ń ṣe crap, àbí ẹ crap náà ni àbí scrap? Ṣé scrap ni àbí crap? Scrap. Kò ń ṣe rádaràda, nǹkan tí ò dáa. Ó ti yé yín. Tẹ bá rí àwọn ọjà yẹn, tẹ bá rí àwọn tó ń ṣe scrap náà ni mo ṣàmọ̀ pé scrap. Tẹ bá rí àwọn tó ń ṣe, àwọn tó wà nílé, wọn ò fẹ́ mọ nǹkan tó fẹ́ kó fún ẹ. Òye tó bá wà nílùú ní Nàìjíríà, bó wà far away, tó bá fẹ́ ra nǹkan ẹ, ó pè kó ra nǹkan tuntun dípò ló fẹ́ torí bọ àwọn business yẹn lọ. Tẹ bá rí àwọn tí wọ́n ń ṣe tó ń succeed, ìzẹ́dà kó lọ join àwọn tí wọ́n máa ń kówó mọ́ra tán fi ṣe. Tó yẹ pé nìyẹn tó bá ní ọmọ ẹjọ́ máa pín ọjà, àwọn tó ń ṣe yẹn ṣe bí ìgbà téèyàn ń ṣe investment ni. Àwọn tó ń ṣe yẹn lè bá wọn ṣe. Tẹ bá ráwọn tó ń ṣe ẹjọ́ ìwọ̀n, kẹ bá wọn ṣe. Bọ̀ tó bá lọ kó fáwọn ìbò yìí pé ìwọ náà fẹ́ gbé container, owó yìí mo ní mo yá ẹ yẹn, owó yìí mo ní ni mo yá ẹ yẹn o, pàǹtí ràn máa dà sí ẹ lọ́rùn. Àwọn ìbò ìburú. Àní mo lọ ibì kan, tẹ́ bá rí bí mo ṣe wọlé báyìí, ara ẹ̀ ò balẹ̀. Mo wọnú warehouse yẹn, èmi people, mo débẹ̀. Nígbà tí mo débẹ̀ báyìí, mo wá pè, mo débẹ̀ gan kí n tó pè lóyìnbó mo wà, mo ní mo ti wà wájú ẹ̀ báyìí. Ó ṣẹ̀ wà bá mi, ó wà disappointed, ó mọ̀ pé mo wà disappointed. Òun gan náà, ojú ẹ mọ̀, ojú tì torí nǹkan tó ń ṣe òfin yín lórí kìíní yẹn kan. Wọ́n máa lọ warehouse oní warehouse, wọ́n á lọ máa ṣe kìíní. Tó bá yà tán, tẹ́ bá lẹ fẹ́, ó lè jẹ́ pé ọjà ọjà ẹlọ́jà ìlú ni wọ́n gbé bẹ́ẹ̀ yẹn tí wọ́n fi ṣe kínní fún yín, tí wọ́n ń ṣe tiwọn. Ẹ ṣáà jọ, China business ó ń ṣe gbìgbì sí, but ẹ jọ, àánú èèyàn ń ṣe mí nì. Ìwọ tó ṣe mọ̀, àánú èèyàn ń ṣe mí nì. Àwọn ò lè ṣe ká má sọ tó rárá, wa ò ní gbà ibẹ̀ ẹ̀kọ́ mo lọ. Mo bá rí fídíò yẹn o, àwọn ọmọ school ni o, àwọn student, àwọn ọmọ school náà mú jọba náà yẹ ẹ, àfi bí ẹni tó mu kínní táwọn ọmọ àwọn bí ìgbà tó ń mu igbó, tó ń mu drug. Àwọn ọmọ school, ó dàbí pé wọ́n ń ṣe end of the year party àbí social kínní kan party náà ṣe ṣá. Ẹ mọ̀ bóyá ẹ mọ̀ pé nígbà tá a wà ní school, a máa ṣe literary and debating. Ìgbà míì, ìgbà tá a máa ń ní oore ọ̀fẹ́ àti pé DJ, tá a bá ń ṣe end of the year party, tá a bá ń ṣe literary and debating, tá a bá ń ṣe bóyá bíi social day, bá a ṣe ń ṣe school nígbà tá a wà kéré, bá a ṣe ń ṣe nìyẹn. So tá a bá dẹ̀ máa tá a máa pa àwọn DJ yẹn wá fún wa, àwọn òun pè wọ́n lẹ́yìn DJ gba MC la máa ń pè wọ́n. Tá a máa pè wọ́n wá, àwọn yẹn náà máa gbé rédíò wá, àwọn ẹ mọ speaker onígbàgàrà onípákó yẹn, wọ́n máa ti rù wá, wọ́n á fi hey ẹ̀ ló tú ẹ̀ tú ẹ̀. Tá a bá dẹ̀ máa jó, Bóyá ọmọ school a fẹ́ ṣe nǹkan kan, bóyá a fẹ́ ṣe nǹkan kan, bóyá end of the year party nǹkan bẹ́yẹn, tá a bá fẹ́ jó, mo mọ̀ pé principal àti àwọn head teacher wa ńgbà tá a wà ní school. Mo sì rántí ìta nígbà tí mo wà primary six, ó sì stick sí brain mi, tó máa sọ fún yín pé, wọ́n máa sọ fún yín pé orin tó máa play fún wa ńgbà yẹn, wọ́n máa sọ pé orin tí àwọn tó máa kọrin fún wa yẹn, tó máa gbé kinní wa, orin ní kàn play fún àwọn ọmọ. Wọ́n máa sọ, wọ́n máa lórin tó wọ́n máa ti ní specific orin. Nígbà tá a dẹ̀ ní tá a dẹ̀ lọ sí tá a lọ sí primary, secondary school, gbogbo ìgbà yẹn kẹ̀dẹ̀, social prefect wa, head prefect wa, social prefect wa àti principal, àwọn yẹn náà máa ti wọ́n máa bá wọn sọ, máa rí tí wọ́n máa sọ pé à àti ẹni tó bá jẹ́ pé ó jẹ́ bí social teacher wa, wọn náà máa sọ pé tí wọ́n máa kọrin o, orin kan nìkan kọ fún wọn o, orin kan nìkan play o. Èmi ò wá mọ̀. Mo post fídíò yẹn sórí Ọbańlá Elizabeth. Ó dùn mí pé gbogbo fóònù mi, bóyá mo lè eléyìí, mi ò lè connect ẹ̀ because ṣe náà gbogbo phones yìí, if I should use four phones here, which means I have to use four VPN. Orí gbogbo fóònù mi ní VPN gbọ́dọ̀ wà nìyẹn. So I'm using four phones, I use three VPN. Three VPN yẹn, tó o bá ní VPN, o lè lo Instagram, o lè lo TikTok, o lè lo Facebook, o lè lo YouTube níbí bá, o lè lo Google here. But tó bá fẹ́ lo Google, o fẹ́ lo gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn, o gbọ́dọ̀ lo VPN, gbọ́dọ̀ wà lórí gbogbo fóònù ẹ̀. So VPN wà lórí gbogbo fóònù mẹ́ta tí mò ń lò. So bó ṣe wà ní China nìyẹn. So fóònù kẹrin yẹn, mi ò lè lo VPN sí. Even tí n bá fẹ́ lodge, mo fẹ́ ṣe eléyìí, nǹkan tí mo fi mú ọmọ yẹn ní ọmọ ẹ̀ bá mú jò. Tẹ́ ẹ bá rí ijó yẹn, mo dẹ̀ ń wo ọmọ ẹ̀ báyìí, inú ọ̀tá mi dẹ̀ ń bàjẹ́. Ká ní mo lè play ẹ̀ nígbà play ẹ̀ fún bí ẹ máa rá ọmọ yẹn. Inú mi bàjẹ́ débi sẹ́ pé irú ayé wo là ń gbé sìn? Àwọn ọmọ yẹn ló lé mi lórí TikTok. Torí ẹ, it's very very hard kó rí mi kí n ṣe tán sìn kí n máa wo pages káàkiri. Mi ò kí wò, mi ò kí wò, because nǹkan tí mò ń rí bẹ́ẹ̀ kò encourage mi. Nígbà tó bá rí àwọn ọmọ kéékèèké tó ń ẹ understand nǹkan tí à ń promote in society nsìn, inú tèmi ò dùn rárá. Mo sì rí promotion kan tó ní mo jẹ́ nǹkan tó jẹ́ pé by the time tó bá ń fẹ́ máa correct people, ah, kí ló mí ni wọ́n máa bá wọ́n fẹ́ bà style nìkan kan jẹ́, wọ́n fẹ́. No, there are some things tí ò yẹ ká máa promote ní society. To be sincere, ẹ yẹ ká sọ tọrọ fúnra wa. So mo wá rí ọmọ yẹn, tẹ bá rí àwọn ọmọ yẹn, ọmọbìnrin méjì, tẹ bá rí bí ọmọ yẹn ṣe ń jó, wọ́n ń ṣe bí wèrè, àwọn ọmọ kéékèèké. Mo post ẹ̀ sórí Ọbańlá Elizabeth. Èmi wá lọ sọ fún teacher, mo wá sọ, mo ní mo fẹ́ kí government kí wọ́n ṣe investigation lórí school yẹn. Ẹ̀yẹ́ máa wòran bóyá government máa ṣe investigation, wọ́n ní ṣe. Ẹ máa wòran, wọ́n máa ṣe investigation, wọ́n máa gbé principal school yẹn, DJ yẹn, wọ́n máa gbé DJ yẹn, wọ́n máa gbé principal yẹn, because principal wà nù school. Táwọn ọmọ yẹn bá wà bẹ́ẹ̀ yẹn gan, because ọmọ yẹn sì get teenager, ó yẹ káwọn teachers wà ní around bí wọ́n ṣe ń jó yẹn, bọ́n ṣe wà around, ó yẹ kán wà ń bẹ̀, kán máa ṣọ́ àwọn ọmọ yẹn bọ́n ṣe ń ṣe yẹn. Nígbà tí àwọn tí tán irú orin yẹn ò ṣe máa gbọ́ ní society fún àwọn ọmọ kéékèèké, student la pè wọ́n fa. Tó bá wá yá, a máa ní foreign, a máa ní abroad. Tẹ́ bá wọ́n ṣe arrange, wọ́n arrange nǹkan wọn tó jẹ́ pé there are some things tó jẹ́ pé àwọn teenagers ò gbọ́dọ̀ ṣe, àwọn kinní kan, àwọn ọmọ kan ò gbọ́dọ̀ ṣe, tó jẹ́ pé àwọn tó bá jẹ́ àwọn tó jẹ́ teenagers, wọn ò gbọ́dọ̀ ṣe. Tẹ́yìn àwọn èèyàn tó jẹ́ pọ̀ ẹ̀wà nílùú, most of ẹ̀ tẹ́wà nílùú ẹ̀ mọ̀ pé wọn ò gbọ́dọ̀ ṣe. And mo máa ń wá surprise nísìnyí pé gbogbo àwọn nǹkan táwọn èèyàn tó ń teach lórí internet nísìn, gbogbo nǹkan táwọn èèyàn encourage lórí internet nísìn, kò jẹ́ kí àwọn ọmọ tó ń kàwé gan, kò jẹ́ kí inú wọn kára wọn yá síwèé kíkà, because wọ́n ti mọ̀ pé when you go to internet now, when you say, "Come and see me o, I'm this o, ẹ wá wo, ẹ wá àwọn orin jágajàga," Àwọn èèyàn máa promote orin, máa promote jàngàjàngà lórí social media, and you will see àwọn ọmọ tó ń kàwé yìí gan, wọn ò ní serious, wọn ò fẹ́ kà. Ẹ wò àwọn ọmọ tó ṣe fídíò yẹn tó fi record wọn yẹn, mo mọ̀ pé dígè yẹn ó ṣe kíní ẹ pé bóyá àwọn ọmọ yẹn máa trend. Everybody are working on trending issues. Everybody want to do something pé ah, kíní yìí trend, ẹ yẹ káà náà. It's not the best, it's not the best. Irú èmi sì kémi fún ilé example kan. I have two children schooling in Dubai, Canadian University Dubai. When my daughter wanted to cross over to Canada, fúnra rẹ̀ ló wá. Ó ń gbà tó wá school yẹn, ó wá school tí ò sí Nigerians, tí ò sí black, tí ò fi bẹ́ẹ̀ sí black ń bẹ̀. Mo lè sọ pé iye àwọn Nigerians tó wà nílùú yẹn, tí ọmọ mi bá, tí ọmọ daughter tèmi bá nílùú yẹn, nínú St John yẹn, wọn ò ju five five family lọ. Ẹ lọ béèrè, wọn ò ju five lọ. Tùjẹ́ sẹ́yìn pé igọ́ tí daddy ẹ lọ wò, daddy ẹ ní why tó fi lọ sírú ìlú yẹn, ibẹ̀ yẹn, ah, why kò séèyàn, kò sí òyìnbó lọ. Òyìnbó ni custodian daughter mi, òyìnbó ni, ilé òyìnbó lọmọ mi gbé. So kó tó lè tọ́ ọmọ nírú environment yẹn, ìwọ tó bá fẹ́ tọ́mọ, tó bá lọ wò pé ah, àwọn parents kan, they are like area ibì kan, àìrúpọ̀ ń bẹ́ẹ̀, social amenities wà ń bẹ́ẹ̀, wàá rí èèyàn bá ṣeré wà. Ohun tí ẹlòmíì ṣe l'abroad ni tó fi sọ ọmọ nù, tó táyà ọmọ ẹ̀ fi rí bákan. Àwọn ọmọ yẹn, ọmọ irú ọmọ tèmi yẹn wà ń bẹ. Ìgbà tó wà ń bẹ yẹn, nígbà tá a tẹ̀ tún máa sọ, tèmi náà tún máa tún sọ pé mo fẹ́ lọ bá nulẹ̀, mo fẹ́ lọ wò. Ẹ̀yin yẹn mọ̀, ẹ mọ̀ mi gbá yẹn náà. Nígbà tí mo lọ, tí daughter mi fẹ́ ṣe graduation, torí bàbá ẹ̀ ló ń lọ, bàbá wọn ló ń lọ Canada, bàbá wọn ló ní business in Canada. Ẹ̀yin tẹ́ bá súnmọ́ family mi dáadáa, ìgbà tí daughter mi yẹn fẹ́ ṣe graduation, mo débẹ̀ báyìí, mi ò ń lọ Canada, China lèmi máa ń wá. Bàbá wọn ló ń lọ sí Canada because òun ló ní business níbẹ̀, you understand? So ńgbà tí máa lọ síbẹ̀ gan yíyà tí mo lọ síbẹ̀ yẹn, mo wò pé irú ìlú aṣálẹ̀ wo lélẹ́yìí, kó tó di pé ara ilé wa yẹn, ìgbà tá ara ilé wa yẹn, èyí ni mo bọ́ sórí social media tí mo bẹ̀rẹ̀ sí fún tí mo bẹ̀rẹ̀ sí pariwo. Time gbà yẹn ní social ọ̀rọ̀ visa scammer wa. Time gbà yẹn náà ni lẹ́yìn ẹ mọ̀ pé a ti wà nínú ilé wa yẹn kí n tó polówó visa. Kò ń ṣe pé torí gbà yẹn náà máa ní pé ẹ̀ náà lọ fi ra kínní. Ẹ mọ̀ pé inú ilé wa ti ra ilé wa, a ti wà ilé wa gan, ó tẹ̀ ti pé one year, ó ti lé one year kó tó di pé kí mo tẹ̀ ń sọ. We bought the house 2016. Ọ̀rọ̀ visa kínní was 2018, 18, 19, yeah, àti ra ilé wa. Nígbà tí mo bọ́ síta ni mo ní ẹ wá lọ ra lé ní Canada, ó ti easy, tẹ́ bá fẹ́ ra lé, àwọn oníwèé o. A ní mo bẹ̀rẹ̀ sí ní máa pe àwọn èèyàn nìyẹn. Mo bẹ̀rẹ̀ sí pe àwọn èèyàn pé ẹ wá lọ rà, ẹ wá lọ rà. Táwọn èèyàn dẹ̀ ń béèrè lọ́wọ́ mi, tẹ́ bá rántí, gbogbo ẹ̀yin fans mi tẹ́ra lé lára mi ní Canada tó jẹ́ true mi lè fira lé yẹn, lágbára Ọlọ́run, ojú òní tì yàn. Mo ráwọn tó wá láti London, àwọn látara Amẹ́ríkà, àwọn ará Nàìjíríà. Èyí tí n bá gbé lọ́wọ́ ẹnu yẹn bọ́ta kẹ́ sọ̀rọ̀ fúnra mi. Mo ń fún gbogbo wọn link, wọ́n dẹ̀ lọ́ra lé. Tí n bá ní ẹ wá sórí social media, tó bá fẹ́ ṣe kinní kan, máa ń ṣe kinní yẹn to scare people away, to send people away from my side. Gbogbo ẹ̀yin tẹ́ gba Canada visa, tẹ́ lọ sí Canada, tẹ́ gba Canada, tẹ́ tí mo fún yín link, tẹ́ get ẹ̀ tán, ọmọ yín wà ń bẹ̀, tó yẹ pé èmi wà ń bẹ̀, tó yẹ pé true mi ni, ẹ bọ́sítà. Èyí tẹ́ bá fún mi lówó, ẹ sọ. But ṣe mọ̀, by the time tó bá ní ẹ wá ṣe, àwọn èèyàn, people will, wọ́n máa gà sí ẹ lọ́rùn báyìí ni wàá fẹ́ kú, o ò ní ṣiṣẹ́ ẹ mọ́, torí àwọn èèyàn wá like nǹkan ọ̀fẹ́. Kó tó di pé mo wá ṣe kíní visa kan kíní kó tó dọ̀rùn, àwọn tí mo bá wá ṣe work permit kan tó jẹ́ pé tí wọ́n máa fún wọn ní ibi iṣẹ́ tó níṣẹ́, tí wọ́n máa fún wọn ní link yẹn, link yẹn, link yẹn.
Àwọn yẹn ni mo bọ́ sàtí mo ní ẹ wá máa jẹ́ fún yín link yẹn. Mo fún wọn link o. Most of them, lẹ́yìn tẹ́ fún wọn link tán, wọ́n máa expect pé kẹ́ fáwọn, kẹ́ máa bá wọn fill ẹ̀. Mo kàn wá ń wò wọ́n báyìí ni pé ṣé ẹ wà okay? Nígbà tẹ ẹsẹ̀yìn bíi 50 bá ní kí n máa bá yín wá kíní kí n máa fill, ṣé mi ò níṣẹ́ tèmi tí mò ń ṣe? Ẹ bá get ẹ, má get ẹ. Àwọn tó dẹ̀ get ẹ, wọ́n wọ Canada. Yeah. So láyé tá a wà, environment táwọn èèyàn ti ń train àwọn ọmọ wọn sìn, nǹkan táwọn èèyàn ń rí táwọn ọmọ yẹn ń rí lórí social media pé ah, ẹnìkan ti ra lé o, ẹnìkan ti ṣe kinní kan o, ẹ máa rí àwọn ọmọ kínkín kínkín. Àwọn parents gan ò tiẹ̀ fẹ́, wọn ò fẹ́ kí àwọn ọmọ yẹn kan ṣiṣẹ́ ọ̀nà, wọn ò fi wọ́n mọ̀nà wé. Ohun tí mo bá débi ọ̀rọ̀ ọmọ mi ni pé bí àwọn ọmọ yẹn bóyá jẹ́ pé mi ò gbé pẹ̀lú wọn, àwọn tó mọ ọmọ mi kékeré ẹ̀ náà wà, ó ti wà yunifásitì báyìí, nursing ló ń ṣe. Ọmọ yẹn ti wà ní Canada before 10 years. Ọmọ yẹn máa pé, ó máa pé ní for this year, ó máa pé 18. Ó dẹ̀ ti wà ní Canada before 10. Canada ló wà láti 10 years yẹn. So nǹkan tí mò ń try, ibi tí mò ń sọ fún yín ni pé ṣe rí ẹ̀yin parents gangan, tó bá ṣe mú àwọn ọmọ ẹ̀, tó bá ṣe train wọn ni. You don't train your children the way tó jẹ́ pé àwọn ọmọ yẹn wọ́n máa máa wo nǹkan tó ń lọ, wọ́n máa máa ṣe nǹkan, wọ́n máa máa ṣe nǹkan tí ò dá ní society. Bọ́n ṣe ń jójó wèrè yẹn, a rí àwọn ọmọ kan tó ń wò wọ́n pé kí ló ń ṣe àwọn ilé tó ń wò wọ́n. Ẹ ti mọ̀ pé àwọn ọmọ tó ń bí nínú ilé, tó ń bí nínú ilé gidi ni. Tẹ́ bá wá rí àwọn ọmọ tó ń di wèrè sórí social media ń sìn, àwọn tí wọn ọ̀rẹ́ ní bí wọn, àwọn ọmọ ìran, àwọn tó jẹ́ pé ṣé mo lè pè ní poverty? Ṣé mo lè pè ní poverty? Yàtọ̀ sí akáàtì ẹ̀ má tún sọ poverty náà, tó dáwọn ọmọ mi wà tó jẹ́ pé àwọn parents wọn ò lówó lọ́wọ́, but wọ́n tọ́ ara wọn, wọ́n tún ara wọn bí, wọ́n tọ́ ara wọn, wọ́n tún ara wọn bí. Mo ṣáà ní ọmọ tó wà ní ìkẹ́ àmì tẹ́pọ̀, ọmọ yẹn ó ń ṣiṣẹ́ pẹ̀lú mi ni, but when you see her, we live together. Àwọn parents ò sí bíbà, wọn ò sí ní Èkó. Ọmọ yẹn ó dẹ̀ ń hustle, ó dìdí hustle wá sí Èkó fúnra rẹ̀ ni. Ẹni tó introduce ẹ̀ sí mi yẹn, ẹni yẹn ló introduce ẹ̀. Mo kàn wọ́n pé torí mo mọ ẹni yẹn yà bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀, ọmọ yẹn ilé mi ló wà. But when you see ọmọ tó jẹ́ pé wọ́n tọ́ nínú ilé tó gba ẹ̀kọ́, ẹ ti máa rí lára ẹ̀. Ọmọ, she is not that kind of ọmọ kan tó bẹ tó ń ṣe wọ̀nrọ̀wọ̀nrọ̀ kiri. Ẹ ti àwọn ọmọ tó ń fi sùúrù wá, tó ń wá nǹkan tó fẹ́ jẹ ni. Kò ń ṣe ọmọ tó bẹ kan. She's doing her thing. Ìgbà táwọn ọmọbìnrin yẹn pọ̀ lọ́dọ̀ mi, bí wọ́n bá ṣe bẹ̀rẹ̀ kí ni wọ́n báyìí, you just see her single-handedly, ó máa dá jókòó, ó máa máa wò wọ́n. Táwọn yẹn bá ṣe tán, ṣe bí ọmọ ọ̀ta, tán ṣe bí kíní báyìí, ó máa máa wò wọ́n, ẹ ti mọ̀. So ká má kà á síbẹ̀. Rate tí àwọn ọmọ yẹn fi ń ṣe yàmàyàmá ń sìn kò dára rárá rárá rárá. And we see some parents tó máa ní kí ló wà bẹ́ẹ̀, ṣọ́fẹ́ ẹ̀ ń ṣayé ni nà, wọ́n ń ṣe tí wọ́n ní nà, àwọn ọmọ yẹn, àwọn ọmọ kéékèèké, wọ́n kàn ń ṣayé wọn ní nà. Irú education board, Nigeria Education Board, àwọn tó ń pera wọn ní SUBEB yẹn, ẹ mọ̀ pé wọ́n ti cut ẹ̀ ti Lagos State wa. Ó yẹ àwọn ti federal yẹn, School Authority Board yẹn, ó yẹ kí Education Authority Board, ó yẹ kí àwọn èèyàn ní àwọn developed countries yẹn, ẹ̀ mọ̀ yí àká ọmọ yẹn tó wọ school ni. Àwọn ọmọ kékeré, ẹ̀ mọ̀ yí àtọ́ máa fi wọ school. But ní Nàìjíríà báyìí, wàá ti rán ọmọ kékeré, wọn á kó wọn lọ sí private school. School tọmọ yẹn lọ, tẹ bá rí school tọmọ yẹn lọ, ohun ẹ̀ kó kọ́ ọmọ yẹn lọ sí school ńláńlá ni. Tó bá ti mú wọn irú ní Nàìjíríà, especially, let me just Lagos, Ogun State, àwọn ibi tẹ́yìn bá wọn yẹn ṣe owó yẹn, private school ló ń san owó tẹ̀, owó gbó ńlá tẹ̀ ń pẹ́ private school ni. Èmi náà lọ́mọ tí mo adopt tó ń gbélé mi, tí mo ń san owó, torí mo try time ìgbà tó ó join mi, Wọn ò gbà ní public school mọ́. Second.